Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ kẹrin oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni èrèdí àwọn ẹsẹ̀ rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta ẹsẹ̀ ìkẹjọ. Ó sì ń fò sókè, ó ń dúró, ó sì ń bẹ̀rẹ̀ sí ní rìn, ó sì ń bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ, ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta ẹsẹ̀ ìkẹjọ. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkọkànlá. Ǹjẹ́ Pétérù òun Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsànán ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ lé ojoojúmọ́ lé ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, àti láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó sì rí Pétérù òun Jòhánù bí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹjú mọ́ ọn pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Ó sì fiyèsí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wí pé, "Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní èyí ni mo fi fún ọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Òun sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde lé ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun, ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ, ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Gbogbo ènìyàn sì rí i, ó ń rìn, ó sì ń yin Ọlọ́run. Wọ́n sì mọ̀ pé òun lé ó ti jókòó tí ó ń ṣagbe lé ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. Háà sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí ó ṣe lára rẹ̀. Ẹsẹ̀ ìkọkànlá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí arọ tí a mú láradá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ti Sólómọ́nì, ẹnu yà wọ́n gidigidi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ẹ̀kọ́ ti àná, Ọlọ́run dá ọ nítorí ìfẹ́ inú rẹ̀ bí a ti rí nínú ìwé Ìfihàn orí kẹrin ẹsẹ̀ ìkọkànlá. Ó sì dá àwọn ẹ̀yà ara rẹ fún èrèdí kan. Lánàá mo kẹ́kọ̀ọ́ nípa èrèdí Ọlọ́run fún ọwọ́ rẹ. Lónìí, màá kọ́ ẹ̀kọ́ lórí èrèdí Ọlọ́run fún àwọn ẹsẹ̀ rẹ. Ọ̀kan lára àwọn ìdí tí Ọlọ́run ṣe dá ẹsẹ̀ ni láti jó fún un. Ìwé orin Dáfídì orí 150 ẹsẹ̀ ìkẹrin wípé, fi ìlù àti ijó yìn ín, fi ohùn ọ̀nà orin olókùn àti fèrè yìn ín. Ọlọ́run ń retí kí o fi ẹsẹ̀ rẹ jó fún òun. Nínú Bíbélì kíkà wa tòní, ọkùnrin kan wà tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá. Kódà bí ó tilẹ̀ jẹ́ pé ó máa ń jókòó sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí ó sì lè máa gbọ́ bí wọ́n ti ń yin Ọlọ́run, kò lè jó. Ní ọjọ́ kan, ó béèrè owó lọ́wọ́ àwọn àpọ́stélì, ṣùgbọ́n Ọlọ́run ti pèsè láti mú kí ẹsẹ̀ rẹ̀ lè jó fún òun. Kò rí owó tí ó béèrè fún, ṣùgbọ́n Pétérù dì í lọ́wọ́ mú, àwọn egungun kókósẹ̀ rẹ̀ sì ní okun. Bíbélì wí pé ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ, ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Mo gbàdúrà pé ní gbogbo ìgbà Èmi àti ìwọ yóò rí ìdí tí a ó fi jó ní orúkọ Jésù. Àmín. Tí o bá fẹ́ mọ bí ijó ṣe ṣe pàtàkì sí Ọlọ́run tó, ka Sámúẹ́lì kejì orí 6 ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 23. Nínú Bíbélì kíkà yìí, Dáfídì ń jó fún Ọlọ́run, ṣùgbọ́n ìyàwó rẹ̀ bá a wí nítorí ó rò pé ó ti fi ara rẹ̀ ṣe yẹ̀yẹ́ nítorí ijó tí ó ń jó. Ọlọ́run bínú sí i gidigidi nípasẹ̀ èyí, kò sì bí ọmọ kankan títí ó fi kú. Kò sí bí o ti lè tóbi tó ní ayé, o gbọ́dọ̀ rí i dájú pé o fi ẹsẹ̀ rẹ jó fún ẹni tó gbé ọ ga. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, a wà ní ìpàdé àwọn olùṣọ́ àgùntàn. Ní àsìkò ìyìn, mo dijú mi kí n má bàa rí ohun tí ó lè dí mi lọ́wọ́ nígbà tí mò ń jó fún ọba àwọn ọba. Ọ̀kan lára àwọn ènìyàn Ọlọ́run nílò láti wá bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n kò ṣeé ṣe nítorí mo ti dijú mi. Nígbà tí ó padà mú mi la ojú mi, ó wí pé, "Wò ó, o kò tiẹ̀ mọ̀ pé alábòójútó gbogbogbò ni ọ́." Mo ṣe bí ẹni pé mi ò gbọ́ nítorí mò ń jó fún ẹni tó sọ mí di alábòójútó gbogbogbò. Màá sì máa jó fún un títí ẹ̀mí yóò fi bọ́ lára mi. Olùfẹ́, rí i dájú wípé ò ń fi ọkàn ọpẹ́ hàn sí Ọlọ́run nípa ìyìn àti ijó. Lọ́nà yìí yóò tẹ̀síwájú láti máa gbé ọ ga, o kò sì ní ṣe aláìní ìrírí ẹwà ìgbàlà rẹ̀ bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 151 ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4. Kókó inú ẹ̀kọ́ yìí: fi ẹsẹ̀ rẹ jó fún Ọlọ́run. Lo ó kéré jù ìṣẹ́jú 5 láti jó fún Ọlọ́run lónìí kí o sì máa ṣe é lójoojúmọ́. Bíbélì kíkà ní ọdún kan. Ka ìwé Kọ́ríńtì kejì orí 10, orí 11, orí 12 àti orí 13. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Dúró Dúró fún Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí Ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.